Then the demons will be born to ask you. So you later after baby to be saved. And the devil will be born to ask you. So you later So you later So you later So you later And the demons will be born to ask you. So you later So you later. From the devil you bound when you claim to belong to the Lord. Who will you blame if your friend that you have preached to will be sharing a place in hell if it's you? And the devil will be born to ask you. So you later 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 What can you say when I start to cry? With the sinner in hell, please, Father, Ojúmọ́
Rẹ̀ ló gbéra jọ padà o. Ẹ má lòjọ́ lòkulò, ẹ má ṣe ìjọ ní ìṣekúṣe o. Tímótì kìíní, orí 4, ọ̀ka ẹsẹ̀ 16, máa ṣe ìtọ́jú ara rẹ àti ẹ̀kọ́ rẹ, máa dúró láì yẹsẹ̀ nínú nǹkan wọ̀nyí. Ṣètọ́jú ara rẹ, ṣètọ́jú ẹ̀kọ́ rẹ, dúró láì yẹsẹ̀ nínú ẹ̀, nítorí ní ṣíṣe yìí, ìwọ gba ara rẹ àti àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ là. Ara rẹ lọ́wọ́ kọ̀ọ̀kan gbà là kó o tó gbà wọ́n tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ là. Àbájọ Pọ́ọ̀lù àpọ́sítélì sọ́nù Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 27. Ṣùgbọ́n èmi ń pọ́n ara mi lójú, mo sì mú wá sábẹ́ ìtẹríba pé lẹ́yìn tí mo ti wàásù fún àwọn ẹlòmíràn nítorí ohunkóhun kí èmi tìkára mi má ṣe di ẹni ìtanù. Ẹ jókòó dáadáa o, tí mo sọ lẹ́ẹ̀kan lé o, kò sí tí ò ṣeé ṣe o. Pọ́ọ̀lù gbàgbọ́ pé lẹ́yìn tó ń ti wàásù Róòmù, Kọ́ríńtì, Fílípì, gbogbo ẹ̀, Éfésù, òun sì tún lè dẹni ìtanù. Ó ní òun pọ́n ara òun lójú. Òun ṣe nóò sí ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa. Ohunkóhun tí inú Ọlọ́run ò dùn sí kò ní dùn mọ́ òun náà nínú. Kó má bàa jẹ́ pé lẹ́yìn ìgbà tó ṣe làálàá láyé, wọ́n bá wọná o, àní wọná o. Ṣé ẹni iṣẹ́ ìránṣẹ́ tòótọ́, ẹni mẹ́ta ló gbọ́dọ̀ pé o. One, ọkọ́kọ́ gbọ́dọ̀ pé Ọlọ́run. Ohun tó bá ṣe, ọ gbọ́dọ̀ kọ́kọ́ pé Ọlọ́run tó ń ṣe é fún. Number two, yóò wá pé àwọn tó ń jíṣẹ́ fún. Ọ gbọ́dọ̀ pé wọn kí wọ́n máa rí ìmọ́lẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, kí iye wọn máa ṣí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, kí orúkọ wọn máa wọnú ìwé ìyè nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ, kí wọ́n lè máa lẹ́nu ọpẹ́ nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ, wọ́n lè máa yan Ọlọ́run lógo pé inú àwọn dùn pé ṣọ́ọ̀ṣì rẹ làwọn wá, nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ làwọn rí gbàlà, pé ọjọ́ ológo lọ́jọ́ yẹn táwọn bá ọ pàdé tó wàásù rere fáwọn, pé àwọn ò sí ṣọ́ọ̀ṣì yà, àwọn ò sí ṣọ́ọ̀ṣì lọ, iṣẹ́ ìránṣẹ́ rẹ pé àwọn tó ń ṣe é fún nìyẹn. Lẹ́yìn ọwọ́ a máa pé ìwọ náà, tó bá ti pé Ọlọ́run, tó pé ẹni tó jíṣẹ́ fún, dandan ni kó pé ìwọ náà, á pé ìwọ náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwọ lọ fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ rẹ ọkọ́kọ́ pé náà, kó tó pé Ọlọ́run, kó tó pé ẹ tó jíṣẹ́ fún, àfàìmọ̀ lọ́ọ́dọ́rùn sinmi, o lè má dọ́rùn sinmi. Ọ sọ fún ọ bí wọ́n ṣe sọ fún ọ lọ́rọ̀ pé nípa ayé rẹ̀, ṣe bí wọ́n ti gba ohun rere tiẹ̀ náà, ṣe bọ́n káàkiri àwọn ọmọ ìjọ ní ọmọ ìjọ tí ọ̀rá kẹ̀kẹ́ tó lè máa dáwọ́ limousine. Ṣe bí ìwọ ti gba ohun rere tiẹ̀ náà, ṣe bó o di ẹrù láti àwọn èèyàn lórí tí wọ́n náà ò ní fọwọ́ rẹ kàn. Ṣe bó o ti jayé orí ẹ̀, o ti tẹ àwọn èèyàn mọ́lẹ̀, o ti tẹ̀ wọ́n bà wọ́n láyé jẹ́, ṣe bó o jayé orí ẹ̀ láyé ọ̀run ló ní wọ̀. Ṣé ìránṣẹ́ wọn gbọ́dọ̀ kọ́ pé Ọlọ́run? Ọlọ́run bá mi sọ̀rọ̀ kan lọ́jọ́ kan. Ó ní go and preach, ọba mi sọ lédè òyìnbó. Ìyẹn mo lè tẹ̀lé o. Ó ní go and preach to make me glad. Ọlọ́run ló sọ fún bẹ́ẹ̀. Go and preach to make the devil sad and to make the people change if they want to change. Lọ wàásù kó múnú mi dùn. Tí n bá wàásù, mo fẹ́ mú Ọlọ́run dùn ni. Mo fẹ́ káwọn áńgẹ́lì máa pàtẹ́wọ́ fún mi. Kínú wọn mọ̀ pé tí ara mi ni mo ṣe. Ọjọ́ kan lọ sọ fún mi, ní má roko àrokò fún mi o. Ọmọ oko sì lèmi. Ọmọ tó mo roko àrokò. Bàbá fẹ́ tètè parí iṣẹ́, yàtọ̀ ọkàn wọn gbogbo ẹ̀ lórí wọn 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 wọn. Wọ́n ti mo ti parí ẹ̀ o. Oko àrokò nígbà tí ẹ tó loko bá dé tó bá wá yẹ kó o ṣe wò pé ìdí igbó ni. Ọlọ́dún má roko àrokò fún mi o. Ẹ̀yin náà wọ́n sọ ẹ má roko àrokò fọlọ́run o. Ẹ ṣe iṣẹ́ ìránṣẹ́ tó yẹjú. Tá a bá ṣiṣẹ́ ìránṣẹ́ tó yẹjú, tíṣẹ́ ìránṣẹ́ wa ò lérè láyé àwọn tá à ń ṣe fún. Ọlọ́mọdé ayé ní ìwẹ̀ ní o. Fẹ́ ọ̀rọ̀ sọ́nà mẹ́ta. Ẹ jẹ́ kó bá sọ̀rọ̀ lórí ìwàásù tó ga jùlọ tó kù dáadáa. Tímótì kìíní orí 4 ẹsẹ̀ 12 yẹ mọ̀ dáadáa ni.
Lọ́gán èwe rẹ̀, ṣùgbọ́n jẹ́ àpẹẹrẹ fún àwọn tó gbàgbọ́. Ó wá sọ nǹkan mẹ́fà tá a gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ nínú rẹ̀ sọ bẹ́ẹ̀. Nínú Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 16, àgbọ̀. Ó ní nítorí náà mo bẹ̀ yín, ẹ máa ṣe àfarawé mi. Ẹ máa ṣe àfarawé mi. Ẹ jókòó kẹ́ ẹ máa wò mí o. Fọkàn sí mi o. Ìwàásù tó ga jù lọ, òun nìgbé ayé tó o bá ń gbé. Ọgbọ́n kọ́rọ̀ tó jáde lẹ́nu ẹ̀, ayé ọ̀kọ̀ọ̀kan ń gbé ọ lórí òṣùwọ̀n. Ìwọ kan tó o fẹ́ sọ̀rọ̀, ẹni tí ọ̀dà sọ fún ni tọ́run rẹ̀ là á wò. Ẹni tí ó fúnni lóògùn egbò, ojúgun rẹ̀ là á máa kíyèsí. Ṣé kò mú lójúgun kó tó sọ kó náà mú oògùn egbò wá? Jésù sọ̀rọ̀ kan ní ìwọ orí èérún igi lójú arákùnrin ẹ̀ oníkókó tó bá kọ ọba àti ìtí igi ojú tiẹ̀ gan-an, kí ló dé tọ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ yọ náà? Ẹ máa gbọ́. Ṣé bàbá ó sọ fún ọmọ rẹ̀ ọmọ mi gbó ọmọ tí wọ́n gán rán sìgá? Ọwọ́ akágbó mọ lẹ́nu ọ̀nà ọ̀nà ìgbé ayé tó o bá ń gbé, àpẹẹrẹ tí wọ́n bá ń rí lára ẹ, tí wọ́n kọ́ lẹ́nu, tí wọ́n ń wọ̀ ọ́ yẹn ń lò lórí ìwàásù. Àwọn kan fẹ́ ṣèsọjí, wọ́n bá lọ bá kábíyèsí ìlú. Ẹni kábíyèsí, a fẹ́ ṣèsọjí. Kábíyèsí ní ẹ máa ṣèsọjí yín lọ. Ẹni a fẹ́ sọ wípé a fẹ́ ṣe ìpolongo ìsọjí wa láti ká wá sọ pé láàfin. Kábíyèsí ní ẹ dákun sí ẹ ti ní ẹ̀ka ìjọ lu ìtẹ̀lẹ̀ ó láwọn lẹ́ka ìjọ. Nígbà ẹ ti lẹ́ka àjọ ẹ ní ìdí ìpolongo lọ títí mọ́, ìgbé ayé àwọn ọmọ ìjọ yín ní ó polongo ìsọjí yín. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ìgbé ayé wọn ni wọ́n fi ń ba iṣẹ́ ìránṣẹ́ pásítọ̀ wọn jẹ́. Gbọ́, ẹnìkan lè fọ́jú lù kí ìlú torí ẹ̀ ti wá fọ́jú o. Ayé ọ̀fẹ́ gbọ́ kankan mọ́. Nínú psychology wọ́n pè kí nìkan ní generalization. Àwọn kan mú ẹnìkan báyìí, àwọn kan fi ṣe sáà gbogbo èèyàn ṣe rí. Àwọn àgbà pé bí gbogbo wọn ṣe rí ọ̀nà ẹ̀ lọ. Ó sì máa tó lè má rí bẹ́ẹ̀ o. Àwọn kan pọ̀ jẹ́ kí sẹ̀rẹ̀ sí ọ́ gbádùn, wọn ò jẹ́ kí ìjọ láyọ̀ fún ìgbésí ayé wọn ọ̀dà. Tá a bá fẹ́ lọ wàásù rere, àwọn kan wà lè má jẹ́ wọ́n tẹ̀lé wa lọ torí wọ́n ti sùn dà sí ìgboro. Gbọ́, ìwàásù tó ga jùlọ nígbésí ayé tó bá ń gbé. Abú ológbò wípé ọ̀sẹ̀ ẹ̀ẹ̀kan gírí ológbò wá dílé fún lọ kápò ní báyìí wá àwọn wá ń bínú, ṣé wọ́n parọ́ mọ́ ni? Gbọ́, sí ẹ̀kẹ́ ológbò ṣe kángírí lóòótọ́ nígbà tí oníkúrú náà bóde, ó ní ẹ wò mí dáadáa, inú mi ò dáa o. Inú rẹ ò lè dáa. Ẹ̀yìn rẹ ní ara rẹ gan ò sùn à onímọ̀ tó nínú ọ̀dà kúrò nínú ọ̀dà òde rẹ̀ gan ti rí. Ìjàpá fi dé bọ́nú. Wọ́n gbàdúrà sọ́nà pẹ̀lú ìkanra, ó ní Ọlọ́run, ó sì dojú kọ mí kọ́ kọjú sí mi ṣe mí lóore. Olódùmarè wá dá ìjàpá ló pé ìwọ ìjàpá tó rò pé ọmọ yẹn ọkọ yẹn lébo. Ọmọ ìgbà o, kémi ó kọjú sí ọ sí ọ lóore. Ẹ̀yìn rẹ gan tí mò ń wò yìí gan kò dáa gan náà. Ẹ̀yìn rẹ tèmi gan kò sùn à. Tí bá ní kọjú sí ọ sí ọ lóore, ẹ̀yìn rẹ gan ò sùn à. Ẹ̀yà ara àwọn kan wà bẹ́ẹ̀ sí orúkọ lọ wájú gbogbo wọn fún bọ̀ lẹ́yìn.
Wọ́n ba iṣẹ́ ìránṣẹ́ jẹ́ nínú ìwà wọn. Wọ́n fi ìwà, wọ́n fi ba ìwàásù jẹ́. Ó ní ẹ máa ṣe àfarawé mi. Kọ́ríńtì kìíní orí 11. Gbọ́wọ́ ẹsẹ̀ 1. Ẹ máa ṣe àfarawé mi, àní gẹ́gẹ́ bí èmi ti ń ṣe àfarawé Kristi. Ṣé ẹ ti gbọ́? Ẹ ti gbọ́? Bá a bá máa múra àwọn èèyàn sílẹ̀ fún ìjọba ọ̀run, fún ìfàsókè, ìgbésí ayé rẹ ló ti bẹ̀rẹ̀. Ẹ máa ṣe àfarawé mi gẹ́gẹ́ bí èmi ti ń ṣe àfarawé Kristi. Fílípì orí 3 ẹsẹ̀ 17. Ará, ẹ jùmọ̀ ṣe àfarawé mi. Ẹ sì ṣe àkíyèsí àwọn tí ń rìn bẹ́ẹ̀, àní bí ẹ ti ní wa fún àpẹẹrẹ. Pásítọ̀, ẹ̀ńtẹ́ ẹ bá fẹ́ kọ́ ọmọ àjò ṣe, òun ni kẹ́ ẹ kọ́kọ́ ṣe. Ẹ fàpẹẹrẹ lélẹ̀ fún wọn. Wọ́n lọ sí ìsọjí nìkan. Nígbà wọn parí ìsọjí kan fẹ́ máa lọ sábúlé mi. Pásítọ̀ kan bá wá bá mi. Nígbà tí ẹ wá lọ gbàdúrà fún mi ní ṣọ́ọ̀ṣì mi. Ní ṣọ́ọ̀ṣì yóò dènà lọ́rọ̀ ìkọlẹ̀ pè mí o. Ìyá bá fẹ́ náà sọ̀tọ́ ní sọ́ o. Ajá ìsìn gbójúgbójú ọ̀sọ́ ojúlé méjì o. Ó ní ṣọ́ọ̀ṣì mo jìnnà tó ń bẹ́. Bàbá dé ṣọ́ọ̀ṣì. Nígbà dé ṣọ́ọ̀ṣì yẹn, kò jìnnà lóòótọ́. Ó wá ní pé ilé kan wà tí ò jìnnà sí ṣọ́ọ̀ṣì bí ẹni kọ́ fẹ̀gbẹ́ sí ṣọ́ọ̀ṣì. Mo ní ṣe nígbà àgbàdua. Mo ní ṣe mission yìí rè, mission house rè. Ẹ̀ gbọ́n sí pásítọ̀. Pásítọ̀ ní mission. Eléyìí kọ́ ni mission o. Níbo wá ní mission? Bàbá wa ní àwọn kẹ́kẹ̀ẹ́ kan ló ní ilé eléyìí o. Níbo wá lẹ̀ gbé? Ó ní bí mo gbé jìnnà o. Kí ló dé náà wá? Ó ní kódà gan. Ó ní tí ìran bàbá dọ́dọ̀ mi ní ìjọba délé mi gan ló kọ̀ ọ̀kadà mi méjì sí mẹ́ta. Ó ṣe lè tó bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ láti ní pásítọ̀. Ó lóun àtìyàwó òun a máa jà pọ̀. Ó ní inú sì máa ń ṣe ń bí òun máa ń na mọ́mì. Ó lóun wá rò pé kò bá ní kó wọ́n mú létí ṣọ́ọ̀ṣì níbi àwọn bá ti ń jà lọ́wọ́ náà mọ̀ ìjọba wá fún káńsẹ́lì iṣẹ́ ìrànṣẹ́ ó bàjẹ́. Ó ní bàbá tí wọ́n jẹ́ ẹgbàá ló sì ní ó jẹ́ náà ní lọ́dún ọba ní iṣẹ́ ìrànṣẹ́ ti bàjẹ́ ọ̀rẹ́dì. Ẹ̀sọ́ mọ́tò sí ẹ jẹ́ ká yí ọmọ tẹ́ ẹ sì ti dé fi jóná. Iṣẹ́ ìrànṣẹ́ ti bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe pé ajá pé kan lè máa mú ẹ jẹ́ ká yọ gbọ́. Tó tẹ̀ jáde òdodo fún ọmọ ìjọ yín ká mọ̀ pé ẹ̀tọ́ pásítọ̀ ṣe. Ẹ̀gbọ́n ntọ́ ọba fẹ́ káwọn èèyàn ṣe, ìwọ lọ́kọ̀ọ́kọ́ ṣe. Tọ́ ọba kọ̀ndẹ́ẹ̀mù ní tí wọ́n ń ṣe, ìwọ́n ń ṣe. Ọdẹ kọ̀ndẹ́ẹ̀mù ẹ̀ láyé ọmọ ìjọ láyé ẹlòmíì. Àgàbàgebè ní atúrọ́ tàbí èlùbọ́ ò ní dọ́run sí ní èpè kan iná lọ́wọ́ pọ̀. Ọlọ́run tó mà sí ní gbogbo ẹ̀dá, ó ń kíyè sáyé wa àti iṣẹ́ ìránṣẹ́ wa. 2002. Ẹnìkan wá wá látọ̀dọ̀ méjì from another state. Ó sì dé, ó sì wọlé, àlejò ní o. Ó ní ẹjọ́ ń bèèrè pásítọ̀ ní ìmọ̀kànjọ́lá. Mo lé mi náà lè ẹ̀yà méjì jáfà lẹ̀ tó sì kiri dáadáa. Ó ní sọ́mọ lè jókòó, ẹ jókòó. Ó ní ìyàwó yín dà? Bá dẹ̀ lọ fún ìyàwó. Ìyàwó mi máa bọ̀ alálejò. Ìyàwó bá dẹ̀ ó sì wo ìyàwó báyìí, ó lè rí. Ó ní àwọn ọmọ yín dà? Ó ní àwọn kan ti lọ sí ọjọ́ ti lọ sí. Bá ó sì dá méjì náà wọn, ó sì wọ́n sí báyìí. Ó ní tó wàá fún wa sí náà. Kí lẹ wá ṣe? Ó ní òun wá wò wá ní o. Ó ní wọ́n sì rán òun ní o. Ẹ máa gbọ́ o. Ó ní a ti ń gbọ́ ìwàásù yìí ti pẹ́. Àdá yín mọ̀. Ṣùgbọ́n à ń fi ìwàásù ní àwọn fáwọn èèyàn, àwọn èèyàn sì dẹni ìbùkún, wọ́n dẹni ìgbàlà. Òun wá fún bàbá kan tí wọ́n bàbá yìí, bàbá yìí tó máa ń gbà á. Ó wá di ọ̀sẹ̀ tó kọjá, bàbá yìí ní, òun ló fún mi wàásù ọkùnrin yóò.
Kí ló dé tí ẹbí ní kí wọ́n fún ọwọ́ àtúndé pé sọ ọmọ ni? Ṣé wọ́n mọ̀ ni? Ó mọ̀ mọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ṣíọ èmi ò lè gbọ́ wàásù rẹ̀. Lọ bá tí a mọ̀rú ẹ tí í ṣe. Torí báwọn bíbẹ̀ ni wọ́n ṣe lè gbogbo olùkọ́ bá délé wọn lọ́ọ̀bá yàwó méjì mẹ́ta lé wọn. Ẹnu wọn ṣe lè gbogbo wọn ọ̀bá fẹ́rẹ́ rere lọ bá táwọn òkú wá sọ fún abóṣe rí. Òkọ́ tẹ̀ ní o. Ẹ bá fẹ́ bọ̀rọ̀ kèmí dẹ́ ó jíire lé rẹ̀ lákòókò ọwọ́ ẹni tọ́tẹ́ ọwọ́ aṣọ bí ìgbóná. Ọba rẹ̀ ìgbóná ó lọ lọ padà ní ó lọ lọ jíṣẹ́ pé òun ti rí wọn pé bí wọ́n ṣe rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ní ẹ rí o. Lọ́ba lọ. Ẹ̀yin èèyàn náà yàwó Fílípì orí 4 ẹsẹ̀ 9. Nǹkan wọn nì tí ẹ̀yin ti kọ́, tí ẹ̀yin sì ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́. Pásítọ̀ pẹ̀lú sọ̀rọ̀ yóò tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi, ẹ máa ṣe wọ́n. Ọlọ́run àlàáfíà yóò sì wà pẹ̀lú yín. Pásítọ̀ kan ní sọ fún àwọn ọmọ ìjọ rẹ̀ ní Fílípì yìí o. Nǹkan wọn lè tí ẹ̀yin ti kọ́ tí mo kọ́ yìí. Tẹ́ ẹ ti gbà bí mo ṣe gbà. Tẹ́ ẹ ti gbọ́ látẹnu mi bí mo ṣe máa sọ. Tẹ́ ẹ sì rí lọ́wọ́ mi, tẹ́ ẹ bá kọ́ mọ́ mi lọ́wọ́ ni kẹ́ ẹ máa ṣe. Ohun tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi ni kẹ́ ẹ máa ṣe. Ohun tí bá fi lé lọ́wọ́ tẹ́ ẹ rí lọ́wọ́ mi ni kẹ́ ẹ máa ṣe. Ìwàásù tó ga jùlọ rèé o. Ní ìṣe àwọn àpọ́sítélì orí 3, ọ̀rọ̀ kan wà ní ẹsẹ̀ 4. Pétérù sì tẹjú mọ́ ọ̀tẹ̀jú mẹ́tí sáyé. Pẹ̀lú Jòhánù, ó ní wò wá, wò wá. Pétérù tẹjú mọ́ àti Jòhánù, òun fẹ́ gbà nǹkan lọ́wọ́ wọn, ọwọ́ sọ fún wọn. Àná wò ó, àjọ wòra wọn. Àwa sọ fún un wípé wò wá. Kí ni ìtumọ̀ wò wá? Wò wá, kọ́kọ́ wò wá náà, tó o bá ti rí wọn, ó rí Jésù. Ìwọ wò wá. Wọ́n sọ fún àwọn alàgbà jọ sí, láti dọ́dọ̀ àwọn alàgbà, láti dọ́dọ̀ àwọn ọmọ ẹ̀yìn. Àwa ní alàgbà, àwa ti rí yín. Ṣùgbọ́n àwa fẹ́ rí pé Jésù gan-an la fẹ́ rí. Ó ní àwọn akọrin kan tó ní let others see Jesus in you. Kí ló fà á sí ìjọba ní báyìí? Ààrí Jésù láyé àwọn tí wọ́n sọ pé àwọn ní Jésù. Kò yé yín? Alàgbà tí mò gbogbo ààrí Jésù láyé ẹ̀. Bí akọ́nì tí ń lẹ̀yàwó ẹ̀. Tí láńlọ́ọ̀dù Àlàájì ń bá wọn parí ìjà tí bá dẹ́kun lè parí ìjà. Ẹ wá ní wọ́n wàásù fún Àlàájì àbí yóò ṣe é wà ní. Ọmọ pé tí èèyàn bá ti jẹ̀bi ọ̀rọ̀ ẹnu ìran ọ̀wọ́n. Ó ní wò wá. Wọ́n ní àwọn àpẹẹrẹ méjì kan lórí méjì kan fẹ́ kò kíyèsí. Máa wo àpẹẹrẹ Gídíónì nínú májẹ̀mú láéláé. Bó sì yẹ ká rí rèé o, kókó tó ní ọmọ ṣe. Nígbà bá jẹ́ pé pásítọ̀ ló wá lè ní ṣọ́ọ̀ṣì, Sunday school teacher ní léètì ní ṣọ́ọ̀ṣì, akọni ní léètì ní practice. Àbí nǹkan tí màá sọ yìí, àpàdé àjagun ní ọ̀wá sóò. Ìpàdé òṣìṣẹ́ ìwọ lọ absent, Bible study ọ̀wá adarí obìnrin. Wọ́n wá jókòó sí ṣọ́ọ̀bù ẹ, ọ̀sẹ̀sẹ̀ pẹ́kẹ́pẹ́kẹ́pẹ́kẹ́pẹ́kẹ́ lọ́jọ́ Bible study ọlọ́ọ̀gba sọ ọlọ́ọ̀gba aṣọ ọdún kan tí wọ́n fẹ́ gbà. Ìwọ tó ti wà ṣọ́ọ̀ṣì ọdún 10 bí ọdún 15, àní kọ̀ǹpà àti bá ń ta ọmọ bí àwọn ń sáré ṣọ́ọ̀ṣì ẹ̀mí Ọlọ́run wà nínú tiwọn, iná ń jó nínú tiwọn, àwọn ṣẹ̀ṣẹ̀ gba Jésù ní iná wà nínú tiwọn, àwọn sáré bọ̀ ṣọ́ọ̀ṣì gbàgbàgbàgbà, wọ́n wá kàn án kú.
Ní sọ́ọ̀bù tiẹ̀ tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ pẹ́kẹ́pẹ́kẹ́pẹ́kẹ́ tó ọ̀rọ̀ sọ. Ọ̀nà sẹ́yìn ọ̀nà bá fi sọ lónìí, ẹ wò ó, wọ́n gba sẹ́kọ̀ọ́ ẹ mọ̀ tó wọ́n bá yín kò ti bàtà bọ̀ jẹ́ mọ́ wọn lára ọ̀wọ̀ náà. Àwọn wà rò pé àti òsì ẹ̀ le. Iṣẹ́ ti mú ni tẹ́lẹ̀, ìrẹ̀wẹ̀sì ọkàn ó sì bá wọn. Kò yí ọ ní lọ́jọ́ ẹ̀kọ́ Bíbélì láàrin ọ̀sẹ̀, àwọn new corpers sáré lọ sí ẹ̀kọ́ Bíbélì, wọ́n wá kàn wọ́kú tàbí ìjáde lọ, wọ́n yẹ evangelism last year ni, wọ́n wá kàn wọ́kú. Kọ́ wá wà sọ̀rọ̀ ẹ, kó ṣe ń dá táyé lò, lọ́dá kẹ́hìndé lò, lọ́jà ń ta wàràwàrà. Àwọn yẹn dẹ̀ sí sọ́ọ̀bù tí wọn àtọ́sẹ̀sẹ̀ wá sọ́ọ̀bù tí wọn. Ìwọ tó ti wà sọ́ọ̀bù tipẹ́tipẹ́, ọwá ń tajà lọ, ọwá ń ta ọmọ bẹ́ẹ̀. Àwọn ẹgbẹ́ ẹ lọ sí evangelism ní compass one challenge yẹ. Ìwọ wá náà ṣé pásítọ̀ mi lánàá ẹ jáde lọ lásán ni, ebi jáde lọ lásán ni. Wọ́n sọ fún ní compass pé evangelism ìjáde lọ lásán ni, ọ̀nà kó náà má padà lédà ọ̀wọ̀ náà. Ọ̀rọ̀ tó dá o. Torí pé ìgbé ayé rẹ ọ̀tá orúkọ ọ̀rọ̀ jẹ́. Ìwàásù wo lọ fẹ́ wà nígbà tí ayé rẹ ọ̀tẹ̀, ayé rẹ ní ọ̀ṣáájú. Iṣẹ́ ìrẹsẹ̀ rẹ ọ̀tẹ̀ lẹ́yìn. You can never separate your life from your message. Your message should be your life. You must be predictable. Láyé pé táwọn èèyàn bá kọ́ ọ̀rọ̀ rẹ, ọ̀yẹ̀ kan lè mọ orúkọ tó wà pẹ̀. Ọmọ pẹ́lú èèyàn ní máa ń tó àṣírí ọkọ èèyàn. Ṣùgbọ́n tọ́lá ti jẹ́ pé ọ̀tọ̀ ní tẹ́lu ń sọ, ọ̀tọ̀ ní tí wà rẹ wí, àgàbàgebè ní ọ́. Àgàbàgebè yẹn nínú èdè Lárúbáwá wọ́n pè ní mọ̀nàfìkù. Mọ̀nàfìkù nínú èdè Lárúbáwá. Ní Yorùbá yàtọ̀ tí wọ́n sọ di mọ̀nàfìkì. Wọ́n tún wá fún nílẹ̀ gbígbẹ́ kan, àbòsí, gbogbo kòsí, gbogbo kòsí, àmọ́ bí ọ̀nà ilé rí bí oko, oko rí bí ilé, ọ̀rọ̀ rí ọ̀nà yé èèyàn. Àgàbàgebè, agun àbà, kátó gbèbè, àbí òye ọ̀nà ọ̀gbẹ́ ládà, ọ́fíìsì gànà, ebè lọ́fẹ́ gun ebè rẹ̀ o. Ọ̀pọ̀ àwọn ọ̀gbẹ́ ládà, ọ́fíìsì gànà, ọwọ́ àgbo ládà lọ. Ọ̀kọ̀ọ̀kọ́ lókè ó tún sọ̀kalẹ̀ padà, sọ̀sọ̀ wá gbó ebè. Kí ni ń ṣe ọba yìí? Agun àbàtà tó gbèbè, kí ni ń ṣe ọba yìí? Kò ló fi wá rí báyìí? Èpè ọ̀gbọ́dọ̀ pọ̀jù tó lò lọ. Ó kọ kúrọ́sìsì wọlé. Ó kúnlẹ̀ báyìí, ọbẹ̀ sí fìdí pọ̀. Ariwo àdúrà rẹ̀ gba gbogbo inú ilé. Kí dìde tó dìde láì ló pé a ti gbé, a ti bùnú omi rẹ tó gbé sí pásíìjì. Ee! Gbogbo ẹ̀yin olórí burúkú inú lẹ́yìn tí ẹ̀yin ò ní pa omi. Ẹ̀yin máa ṣàǹfààní inú ilé ìtọ́jú fún mi olómi rẹ̀ ní máa ń bọ̀ wá sí àtúnṣe lẹ́sọ pé ìyá àdúrà tó dé o. Tó ní wọ́n ti bá ara rẹ̀ dé. Gbogbo àwọn èèyàn wà lẹ́fẹ̀ẹ́, wọ́n wà lẹ́fẹ̀ẹ́, wọ́n ti mọ̀ níwà rẹ̀ tàbí ọwà tẹ̀lé ọ lọ ṣọ́ọ̀ṣì. Ọmọ ṣe o, ẹlòmíà ló wò lórí ọkọ, ìwà rẹ̀ ní ọ̀dá ní ọkọ. Ìwà rẹ̀ ní ọ̀dá. Kò sí ọkùnrin tí dídé máa ń ra mọ́bìnrin tó ti yọ. Ìwà ní máa bí ìwà, ìwà ló ń tún wá ṣe, ìwà ló ń bà wá jẹ́. Ìwà ìyàwó ó lè mú kí ọkọ chéǹjì ìwà rere tiẹ̀, ó lè bà wọ ọkọ jẹ́. Ìwà ọkọ lè ba ìwà ìyàwó jẹ́. Ìwà là ń sọ yìí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa bá a ṣe ń wàásù tá à ń ṣe gìràgìrà tá àwọn èèyàn ò gbọ́ wàásù mọ́, ìwà wa ni wọ́n ń wò, ìṣe wa ni wọ́n ń wò. Onídàájọ́ orí 7 ẹsẹ̀ 17. Onídàájọ́ orí 7 ẹsẹ̀ 17, máa gbọ́. Gídíọ́nì rẹ̀ ó ní òun sì wí fún wọn pé, ẹ wò mí, kí ẹ̀yin kí ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Sì kíyèsí, nígbà tí mo bá dé òpin ibùdó náà, yóò sì ṣe bí èmi bá ti ṣe Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe. Adarí rere rẹ o. Ẹ̀yin ọmọ mi nínú ilé, ẹ má ṣe tí mi ṣe o. Ẹ má sọ fún ọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ mi, ẹ má ṣe tí mi ṣe o. Ohun tẹ ẹ bá bá lọ́wọ́ mi ni kẹ́yìn náà máa ṣe. Ó tí mi bá ṣe, ẹ má ṣe o. Adarí rere nù o. Torí náà, tọ́ọ̀bà wà sí rere, ìdí ayé ẹ̀mí ọ̀pọ̀pọ̀ wà sí rere. Àtúwárí Jésù Kristi náà, olùgbàlà wa, Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 1, ẹsẹ̀ 1. Tíófílù, ìyìnsáájú mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́. Ohun tí Jésù ń ṣe, oníkọ́ àwọn ènìyàn ọkọ́kọ́ ń ṣe ìṣe lọ́ṣáájú ẹ̀kọ́. Ìṣe lọ́ṣáájú ẹ̀kọ́. Adarí obìnrin tí ó bá pẹrẹ rere nínú ilé, ìyàwó pásítọ̀ tí ń sọkọ rẹ̀ lẹ́nu. Wàhálà wá o. Tí kò bá sí ṣe ọ̀sọ́rọ̀. Àpẹẹrẹ rere kan ṣoṣo kì í ṣe ẹgbẹ́ ẹgbẹ̀rún wàásù. Ayé lè gbàgbé gbogbo wàásù o, ṣùgbọ́n wọ́n rántí ìwà rẹ̀. Bí a bá gbàgbé wàásù rẹ̀, wọ́n rántí ìwà rẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ kan. Ó ní tí ènìyàn bá kú, nǹkan méjì péré ayé máa rántí ẹ̀ fún. Ìṣòro tó bá ayé tán àti ìṣòro tó dá sí ẹ lọ́rùn ọ̀parí. Gbogbo RIP rẹ lọ́tọ́dá lórí nìyẹn. Ìbáwọn ayé kan wí ṣe lásán ní RIP, rest in peace, ó lè mọ́ sùn rè. Tọ́ ọba máa fi lójú lójú tọ́ ọba ṣe láyé. Àwọn tí ọba bá fẹ́ ìṣòro, wọ́n àwọn ọmọ ní wọ́n mọ sọkún, wọ́n sì ẹ̀mọ́ gbàdúrà fún pé kọ́ lọ́wọ́ bọ̀ ọ́n gbé ọ, kọ́ lọ́wọ́ lè fẹ́ burúkú òlòjú rẹ̀ ọ̀bọ̀jú ẹtí ọ̀wà rẹ̀ mọ́. Tó ní àwọn tó ọba ṣe léṣe tó wà burúkú sí, àwọn ọmọ ṣépè fún ọ, àkúkú ẹ̀ kò lè bọ́nà lé. Àwọn adúpẹ́ lọ́wọ́ náà, àtàdúrà àtẹ̀pẹ̀ ìkápọ̀ wa rẹ̀ òkú. Ìwà rẹ̀ á mọ̀ tẹ̀lé ọ lẹ́yìn. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní bàtà ń bọ̀ láyé, ó ní ẹkún la fi wá ní ayé, ó ní ṣùgbọ́n ayé fayọ̀ gbà wá, wọ́n fayọ̀ pàdé wa. Ó ní bí ìgbésí ayé ẹ̀ lọ́nà tó fi jẹ́ pé nígbà ọba máa kúrò láyé, ìwọ máa fi ayọ̀ lọ, ayọ̀ máa fẹ́ kó sùn. Ẹ̀yin ará, ìwà ní o, abájọ. Pétérù kejì, orí 1 ẹsẹ̀ 5, ó ní ká fi ìwà rere kún ìgbàgbọ́. Ó túmọ̀ sí pé àwọn kan wà bí ẹsẹ̀ náà gbàgbọ́ tó pọ̀ ò ní wà rere. Tẹ́lẹ̀ tí ọba ní ìwà láyé kò wáyé rere. Ìwà sì nínú ẹ̀jẹ̀ ló wà. Ẹ tí ọba ní ìwà kò wáyé rere. Ọmọ ń jà lẹ́sẹ̀ bá gbọ́ pé àwọn gba náà gba Jésù. Tẹ bá ní Jésù, àwọn tó gba Jésù fẹ́ ṣe kanra tó. Ẹlòmíì kí yàn. Lórúkọ ìwà mímọ́ iná ni o. Láti ẹ̀rí yàn, láṣáájú ìlera o. Wọ́n ti wá jèrè ọkàn. Àbájọ tó fi bó ṣe ní. Tọ́wọ́ àjàgbìnrẹ̀ ní ká ṣọ́ọ̀ṣì. Róòmù orí 2, ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 24, jẹ́ asáré tàbí tó ní jìnnà. Róòmù orí 2 ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 24. Ǹjẹ́ ìwọ tó ń kọ́ ẹlòmíràn, ìwọ kò kọ́ ara rẹ? Ìwọ tó ń wá sí kí ènìyàn tó wọ́n ṣe jalè, ìwọ jalè, ẹ̀sìn ìwọ jalè, ìwọ náà kú sàdá mẹ́wàá. Ó sì máa sọ pé ó lè ọ̀dà. Ìwọ tó ń wí pé kí ènìyàn tó má ṣe panṣágà, ṣebí ìwọ náà ṣe panṣágà. Ìwọ tó ṣe ọ̀họ́ sí òrìṣà, ìwọ ń ja tẹ́ǹpìlì lólè. Ìwọ tí ṣògo nínú òfin, nínú òfin, ìwọ fún Ọlọ́run ní ọlá kù nítorí orúkọ Ọlọ́run sáà di ìsọ̀rọ̀ búburú sí nínú àwọn kèfèrí nítorí yín gẹ́gẹ́ bí àtikọ́ bí àkókò. Apá kìíní ẹ̀wọ̀n sọ pé ìwàásù yín tó ga jùlọ ìgbésí ayé yín, ṣé yẹn ti yé yín?
Ó jèrè ọkàn bí mo ṣe ń jèrè ọkàn lọ́tọ̀ bá ṣe ń jìwà. Àwọn tó ọkàn la mọ́, àwọn tó ń ṣe inúnibíni sí, àwọn tó kórìíra, àwọn tó èkí, tó ọba wàásù fún wọn lè gbọ́. Apá kejì, wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn. Ẹ má gbàgbé o, mímúra àwọn èèyàn sílẹ̀ fún àtúntò lásán yóò. Sórí iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn, òǹgà lọ́lọ́run rán wa. Ó ní kókó tí Ọlọ́run rán wa. Àfikún ní gbogbo ìyókù o. Àkọ́sọ́ọ̀sì àfikún àléyàn tó bẹ́ẹ̀. À ń ṣe sí akọrin àfikún ní béèyàn lọ́kọrin fún. À ń ṣe sí ọ́ṣà náà kàlá ọ̀nà sí ọ́ṣà lé lórí. Kódà pásítọ̀ pàápàá àkójọjọ là ń ṣe pásítọ̀. Lọ́nà sí pásítọ̀ lórí bẹ́ẹ̀sì lásán ni àbí lórí àga lága nìkan àti spíkà lásán lọ́nà wà fún òun ni. Èèyàn wà church, ìjọ wà ní pásítọ̀ wà. Mo rò pé nǹkan tí mo sọ yìí wá dáadáa. Ó lẹ tí ọ̀gá máa pásítọ̀ jọ kò yẹ kì í ṣe èlé kí jẹ́. Oyè sẹ́ni. Ẹni tó bá ń darí àwọn èèyàn tí pásítọ̀ èèyàn lẹ́pẹ̀ pásítọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí báàbá, àmọ́ gẹ́gẹ́ bí no. When you pastor a church, you are a pastor. Tó ọ̀gá máa pásítọ̀ church, ẹ má sọ̀ ní pásítọ̀ ìrẹ́gí jẹ́ lásán ni. Torí náà, ìyọkàn pé gbogbo sẹ́yìn kúta ń ṣe ìjèrè ọkàn number one. Máàkù orí 16 ẹsẹ̀ 15. Ó ní ẹ lọ sí gbogbo ayé, ẹ wàásù rere fún gbogbo ẹ̀dá. A gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe. Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 16. Ó ní mo pé, ó ní àìgbọ́dọ̀ má ṣe wà lórí mi. Mo pé bí mo bá wàásù ìrere, mo pé náà bá wàásù ìrere. A gbọ́dọ̀ wá gẹ́gẹ́ bí Jésù ṣe wá. A gbọ́dọ̀ jèrè ọkàn ká ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe. Lúùkù orí 19 ẹsẹ̀ 10. Ọmọ ènìyàn dé láti wá àwọn tó nù kiri àti láti gbà wọ́n là. Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìjèrè ọkàn tọkàntọkàn. Kẹ́ ẹ ṣe pẹ̀lú ìtara, kẹ́ ẹ ṣe láì sinmi, láì sàárẹ̀, kẹ́ ẹ ṣe tìfẹ́tùfẹ́ pẹ̀lú èsì ọkàn láti jèrè ọkàn àwọn ènìyàn ní tòótọ́. Tẹ bá wo àpẹẹrẹ Jésù ní ìwé Jòhánù orí 4, tẹ bá délé ẹ̀ka gbogbo ẹ̀. Wọ́n lọ́rẹ̀ Jésù níbi tí wọ́n ti ń rìn ẹ̀jẹ̀ kẹsẹ̀ ọ̀rọ̀ kan fún bẹ̀. Jòhánù orí 4, bàbá ẹsẹ̀ 6. Wọ́n ní kànga Jákọ́bù sì wà níbẹ̀ nítorí náà bí ó ti rẹ Jésù tán nítorí ìrìn rẹ̀ ẹ̀já tó bẹ̀ yẹn. Ibi Jésù rìn kiri tó fún àwọn tó rù kiri láti gbà wọ́n là, wọ́n lọ rẹ Jésù. Ó sì rẹ Jésù tó yẹ. Lọ́wọ́ ní kí àwọn ọmọ ẹ̀yìn lọ ra oúnjẹ wá, ebi ń pa àwọn ọmọ ẹ̀yìn. Wọ́n lọ rẹ ráńjẹ wá láàrin ìlú. Táwọn yẹn ṣe lọ tá obìnrin kan dé lọ́fẹ́ pọnmi. Ó ṣe rẹ̀ tó tún dìde. Ó tún lọ bá obìnrin yẹn. Ibi ó ti bẹ̀rẹ̀ ní fún mi lómi mu ẹ̀ sáà mọ ìtàn yẹn. Àgbà tó jèrè ọkọ obìnrin yẹn, ó tún jèrè ọkọ gbogbo òlú yẹn nítorí obìnrin yẹn. Nígbà tó ọmọ ẹ̀yìn rẹ̀ dé, àwọn abájú tó ti bá obìnrin sọ̀rọ̀ àbí àbọ̀gà kiri kankan jẹ ni. Àwọn àgbà lẹ́yìn ọ̀gá tẹ́ kiri kan jẹ ni ọlẹ́yìn ọ̀gbìn mi ló jẹ kan lẹ́yìn ọ̀gbìn. Ó ní oúnjẹ tí tèmi láti parí iṣẹ́ ìrẹsẹ́ tó lọ rán mi. Nígbà tí ìjèrè ọkàn bá dà bẹ́ẹ̀ tó nínú ayé wa, ìgbà ìlà tó lè jèrè Ọlọ́run. Ìgbà ìlà tó jèrè iṣẹ́ ìrẹsẹ́. Tọ́lọ́ bá ní kó mú wa lọ́kàn fún àfẹ́kẹ́nikẹ́ni lọ sọ́run àpáàdì, Ọlọ́run make sure pé àwa náà lọ. Mo rò pé nǹkan tí mo sọ yọ dáadáa. Dá ẹgbẹ́ ilé yọ tó bá ti ń lépa kí ẹnikẹ́ni ọmọ ṣègbè, Ọlọ́run ó lépa kí ọ̀nà ọmọ ṣègbè. Ṣùgbọ́n tó bá wà negligent, wọ́n jẹ́ pé ọ̀rọ̀ ìdèrí ọkàn sí ẹ̀kan tí wọ́n náà bá wọ ọjọ́ kò ní tọ́lọ̀ dà. Jésù wá wọn kiri ní. Ó sọ òtítọ́ fún wọn pẹ̀lú ìfẹ́. Lúùkù orí 30 ẹsẹ̀ 3, ìfẹ́ bá wà sọ̀rọ̀ yẹn, ẹ máa sọ òtítọ́ fún yẹn pẹ̀lú ìfẹ́. Ó ní kò ṣe bí ẹ bá fojú tó àdá gbogbo yín lẹ́ ṣègbè bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó bá ìní wọn pàdé, ó fún wọn lóúnjẹ, ó farabalẹ̀ pẹ̀lú wọn, ó bẹ̀ wọ́n wò nínú ilé. Kódà àwọn ọmọdé wọ́n ráàyè lọ́dọ̀ rẹ̀. Kò dàbí àwa lónìí, àwọn olùdásílẹ̀ òde òní tá a ráàyè àwọn ọmọdé lójú sàìrìn. Sàìrìn la máa bá wọn sọ pẹ̀lú security tó lágbára tó ojú ogbé. Jésù yàtọ̀ sáwa, ó yàtọ̀, kò béèrè owó lọ́wọ́ àwọn èèyàn.
Ọ̀tọ̀rọ̀ kan lọ́wọ́ wọn. Jésù ò fi account number rẹ̀ lẹ̀ fún yẹn. Lẹ́yìn bá mi o, nígbà yìí náà máa ń kọ́ rédíò. Àbẹ́yìn ọ̀ma ń gbọ́ account number lẹ́yìn máa sanwó sí. Àlùwàlà olóńgbò. Ẹ jẹ́ ká wo Jòhánù 3 ẹsẹ̀ 7 àti ẹsẹ̀ 8. Nítorí pé nítorí orúkọ rẹ̀ ni wọ́n ṣe jáde lọ láì lọ ohunkóhun lọ́wọ́ àwọn kèfèrí. Ǹjẹ́ ó yẹ kí àwa tó bẹ̀rù àwọn wọ̀nyí kí àwa tó lè jẹ́ alábàáṣẹ́pọ̀ pẹ̀lú òtítọ́ ẹ̀bá yìí? A ò ní torí oúnjẹ ṣiṣẹ́ ìránṣẹ́, àtorí tájẹ ṣiṣẹ́ ìránṣẹ́, àtorí táwọn ṣiṣẹ́ ìránṣẹ́, pé tí bá kọ́ ọ lọ wá ṣẹ̀ṣẹ̀. Ẹ má sọ church di business o. Tẹ́ ẹ bá ti sọ church di business, a jẹ́ pé ẹ sọ church di ṣọ́ọ̀bù nìyẹn. Tọ́ba dẹ̀ ti di ṣọ́ọ̀bù tó dùn sọ̀, ó ti di sọ̀ fáwọn ọmọ lọ́wọ́ o. Ẹ̀já wò wọ́n lórí Bíbélì o. Róòmù orí 16 ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18. Ó ní, ará, èmi sì bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́, ẹ sì kúrò ní ìsọ̀ wọn. Tẹ̀rí ẹ̀rí mo rò pé àwọn ẹ̀rí ẹ̀ fi. Ẹ kúrò ní ìsọ̀ wọn. Tí yóò pè sọ́ọ̀bù. Ẹ kúrò ní ìsọ̀ ní ẹ́dálẹ̀. Sọ́ọ̀bù ní ẹ́dálẹ̀ o. Ẹsẹ̀ 18. Nítorí àwọn tó níbẹ̀ kò sí Jésù Kristi Olúwa wa bí kò sí ikùn ara wọn àti ẹ̀bá lọ sọ́ọ̀bù ìsìnkú àtijọ́ lè ṣe bá lọ sọ́ọ̀bù ni. Ẹ dábàá ló nà ó. Ó ní ẹ kúrò ní sọ́ọ̀ wọn. Ó sọ wípé wọn ò sí Jésù Olúwa, ikùn ara wọn ni wọ́n ń sìn. Bó la ṣe mọ̀? Ó ní ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì ní ọkàn dà. Wọn à ní wàásù kan gidi. Àbọ̀dì mílíọ̀nìà wá sow seed. Ọba lè sow seed àwọn mọ̀ fẹ́ ẹni mẹ́wàá tó máa sow seed 1 1 million. Báyìí ni Olúwa wí. Olúwa àwọn ní ọ̀sán di mílíọ̀nù àlọ́sẹ̀ tí ń bọ̀ pé kó ₦1 million lẹ̀. Olúwa àwọn ní ó fún ọ ní $1 million pé kó ₦1 million lẹ̀. Tó o bá ní $1 million tó lè wẹ́jẹ̀ látọ̀dọ̀ náà. I'm telling you, ìdán lásán ni. Ọ̀sẹ̀ tí ọ̀mọ́ pẹ́ bá fẹ́ràn sẹ́nu ẹran dùn ká sì wá ẹran sí lẹ́nu. Bóò la ṣe ń ṣe bá ṣe jẹ́ pé ẹ̀mí ẹ̀sán là ń tọ̀ lẹ́nu. Kí ló tà fi ń tanra wa gan-an? Tá a ti gbàgbé wá kúrò láyé rẹ̀. Ẹ̀yà ara, wọ́n gbàdúrà lórúkọ Jésù. Orí wa ò ní burú o. Olórí wa ò ní burú o. Jésù ọ̀gá kankan lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni ọ̀bá wọn jà. Ọ̀bá wọn bínú bí ẹ tilẹ̀ sọ̀rọ̀ tí ò dá sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó kọ sílẹ̀ nígbà ẹ bá ka ẹ bá délé, ẹ lọ ka Jòhánù orí 8, ẹ dẹ̀ lọ ka Jòhánù orí 10. Ẹ jẹ́ fi pé Jésù ká ní Jésù orí ẹ bàjẹ́, á sọ fún ní Jésù bàjẹ́ nígbà orí bẹ́ẹ̀ ẹsẹ̀ 20. Wọ́n lórí ẹ bàjẹ́, ó tẹ̀lé Jésù. Káwọn sọ fún Jésù báyìí orí ẹ bàjẹ́, ọ̀dẹ̀ torí ẹ̀ sọ̀rọ̀ burúkú o. Àwọn ọlọ́jà pé tí wọ́n bá sọ kìkì ọ̀rọ̀ tó bá ti bínú, ẹlòmíràn bàbá sọ ẹ torí yìí ti burú jù wọ́n kí n wàásù pé torí yìí ó sùn ẹ̀. Ẹ sábẹ̀ wọlé, ẹ̀bẹ̀ wọlé àbí ẹ máa wọlé lọ. Ṣé bẹ́ẹ̀ sí wàásù? Ọ̀pọ̀lọpọ̀ wa là máa approach. Ẹ jẹ́ kó kọ́ wa, ẹ jẹ́ ká lọ tó kọ́ approach láti máa approach èèyàn. Ẹlòmíì ò ní approach tó dáa. Ọ̀rọ̀ rẹ lẹ́nu, ọ̀pọ̀ bá sí kọ̀rọ̀ kalẹ̀, ìsọ̀rọ̀ gbèsè, ìsọ̀rọ̀ sí gbèsè gẹ́gẹ́. Ìhà kẹlẹ̀bẹ̀ ìsọ̀rọ̀ náà rí bí a bá ti kọsẹ̀ láti dájú ẹni. Bọ́ bá ti kọ̀rọ̀ kalẹ̀ ló ṣe gbà á. Nígbà tó ọ̀rọ̀ rẹ sọ, òun náà ò lè kọ̀rọ̀ rẹ lẹ́nu àwọn tó lọ sọ̀rọ̀ tó. Gbogbo ọ̀nà la gbọ́dọ̀ fi ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí. A gbọ́dọ̀ ṣe láti lé délé. Bá a ṣe ṣe láti jọ́ nìyẹn o. Ìpàdé àti ìdánilẹ́kọ̀ọ́ òpópónà lápò ní street meeting láyé àtijọ́ a máa ń mú ọkàn ènìyàn.
Àwọn tó fi ṣèdánilẹ́kọ̀ọ́ lẹ́gbẹ̀ẹ́ títì táwọn yóò pèlè wa lórí táwọn ṣèdánilẹ́kọ̀ọ́ lórí ọmọ ènìyàn. Àti gbèmọ́rù àfẹ̀mọ́júmọ́ ní ọ̀pọ̀ mọ̀ mọ́. Káṣí megaphone, káwọn fi wàásù láràárọ̀ láago 5:30 ní ọ̀pọ̀ mọ̀ mọ́. Ìwé ọ̀rọ̀ náà pínpín nínú wàásù nínú fọ́nrán fẹ́ẹ̀kì kan ní CD tó dá lórí ọ̀rọ̀ gbàlà pé kọ́ lọ gbọ́ nǹkan bá gbọ́ mẹ́kú ṣàlàyé ìsọjí ìta gbangba. Ẹ lọ sórí rédíò, ẹ lọ sórí tẹlifíṣàn, ẹ lọ DSM yìí láti wàásù ìrere. Ẹ fi social media, ẹ fi wàásù ìrere. Ẹ wàásù lórí WhatsApp, ẹ wàásù ìrere lórí Facebook, ẹ wàásù ìrere ní Instagram, ẹ wàásù ìrere ní Twitter, ẹ wàásù ìrere lọ mẹ́sẹ̀gì, ẹ wàásù ìrere lórí YouTube, ẹ lọ túbẹ̀ ìrere fi sẹ́ẹ̀dì ìrere. Ó dà ẹnìkan sórí TikTok, mo ti ká ìránṣẹ́ Ọlọ́run kan pé ẹgbẹ́ ìránṣẹ́ Ọlọ́run kan pàtàkì pàtó Kúmúyì. Wọ́n kan lọ sórí TikTok, mo ti bá ẹnìkan tó bí ìránṣẹ́ Ọlọ́run pàtó kú tó pìtì àyè tó pìtì lórí ẹ̀ ní TikTok. Mo ní what? Gbogbo ọ̀nà tó bá lè gbà ní kẹ́kọ̀ọ́ wá sí rere. Gbogbo ọ̀nà. Ẹ̀yin wá sọ ọpá kẹta fún mi o. Bẹ́ẹ̀ lọ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá wá lórí ọ̀fẹ́ láti borí pẹpẹ wàásù yálà nínú ìjọ yín tàbí nínú ìsọjí, apá kẹta ọbẹ̀ fẹ́ lásán lórí ìtẹnumọ́ orí pẹpẹ mímúra àwọn ènìyàn sílẹ̀ fún ìgbàsókè. Àgbọ̀ wàásù mọ́, àrí wàásù gbọ́ mọ́. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin pásítọ̀, olùdásílẹ̀ oníwàásù ajíhìnrere, tá a bá ń ṣèsọjí gan níta gbangba, ẹ wá gbọ́ wàásù tá à ń gbọ́ lónìí. Amos orí 8 ẹsẹ̀ 11, ó sàsọtẹ́lẹ̀ ńlá kan tó ṣẹ mọ́ wa lára. Ó ní ọjọ́ ń lọ, ìyẹn ó mú ìyàn tí ó mú ìṣèyàn àmàlà kì í ṣèyàn sẹ̀mó bí kò ṣe ìyàn ọ̀rọ̀ Ọlọ́run. Àrọ̀rọ̀ náà gbọ́mọ church. Wá gbàkàrà, wá gba dùdú tí ọmọ kékeré wojú ẹni là ń gbọ́ church. Ẹ̀yin pásítọ̀, ìsọkúsọ lẹ́ ń sọ. Ẹ sọ̀rọ̀ táwọn ọmọ yahoo tó wà ṣọ́ọ̀ṣì wọ́n máa ń rẹ́rìn-ín. Ẹ̀ ń wàásù ọmọ yahoo rẹ́rìn-ín. Aṣẹ́wó yapa Bible church, àwọn aṣẹ́wó náà pé ókè wọ́n ṣe right on, pastor. We love your message. You are the best preacher. Ẹ wàásù, ìsọkúsọ lẹ́ ń sọ. Motivational talk lásán ni táwọn èèyàn fẹ́ gbọ́ lẹ́ ń sọ. Ẹ̀sọ́ òdodo, ẹ̀sọ́ òtítọ́, àìsòtọ́ yín ló wí wọlé. Táwọn èèyàn bá wá ẹgbẹ́ o, tí ẹ̀ bá lọ church, tí pásítọ̀ bá wàásù, tó rí kankan dìbò tọkàn, tí pásítọ̀ kàn ọ́ là, tí wọ́n kàn ọ́ lára ní olóko sí. Kò sí ṣọ́ọ̀ṣì lọ́jọ́ yìí. Ọ̀ lọ ṣọ́ọ̀ṣì. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ náà? Ó ní ọ̀rọ̀ rẹ̀ ọ̀nà ọ̀rọ̀ rẹ̀ lè múni lára dá. Ẹ̀rí lẹ́kàn rí, ẹ̀rí náà làwọn ní kòtò lọ́nà. Títò títò làbá ní olóyin, ẹ̀kọ́ rẹ̀ ní kó sọ̀tì ẹlẹ́rìí wá ẹlẹ́rìí lọ. Ẹ̀ wọ̀ náà. Láyé àtijọ́, tí ẹ̀ bá máa gba Jésù, nígbà èmi gba Jésù ní ọ̀rọ̀ àyà fún ìfẹ́ sọ ẹ̀rí mi lónìí kò sí lè sí báyìí. Ẹkún la fi ń gbàgbọ́, ẹkún lè fi gba Jésù. Ẹ tí ò ríra ẹ̀ kò lè rí Ọlọ́run. Tó o bá rí rẹ̀, bó o ṣe burú tó bó o ṣe rí, orí rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́gbẹ̀ẹ́ wájú Ọlọ́run ní bàbá tó bù ẹ̀ kó lè ṣe ẹ̀rín ni. Ẹ̀rín sá chọ́ọ̀chì ni. Ẹ̀rín sá chọ́ọ̀chì ni. Kò sí ọ̀rọ̀ tó máa mú conviction wá láì jẹ́ ìmọ̀ gbàdúrà fún mi Ọlọ́run. Anointing tí mi fẹ́. I want the anointing that will break the sinner's heart. Anointing tí mi fẹ́ nìyẹn o. Anointing tí mi fẹ́ ni anointing tí o kí n tó parí wàásù táwọn èèyàn ti máa sun ẹkún. Irú anointing tí mi fẹ́ lọ, àbànẹ́tì láti lè ṣe owó lẹ́yìn béèrè. Anointing to raise funds. Anointing to make people rich. Ẹni ọ̀fẹ́ yẹn sọ̀rọ̀ gbogbo òní àfikún lásán gbági. Ọ̀sẹ̀ tó rìn òkú dé gbági. Olùsí wọn wọ́n sọ ní gbági ní tó sọ ajé ọ̀wá adé aṣọ gbági ní sọ̀rọ̀ òkú lọ sí gbági. Ṣé bá sọ lọ́wọ́ nílẹ̀? Sẹ́sàn aṣọ àyè lọ́wọ́ nílẹ̀. Lọ́mi, kò sí lọ́wọ́ ò ní ṣe fún ẹni tó bá gba Jésù. Tó bá tẹ̀síwájú, ó tẹ̀síwájú ọkàn owó, ọkàn ọlá, ọkàn oríire, ọkàn àṣeyọrí tó bá padà sẹ́yìn kò sí tí ẹgbẹ́ rẹ̀ ṣe tó ní ṣe.
Ṣùgbọ́n tó wá jẹ́ pé ìyẹn lẹ́wàá fi sí iwájú, ẹ wà jẹ́ káwọn èèyàn gbàgbé ọ̀run. Àwọn èèyàn ti gbàgbé ayérayé náà. Ìwàásù wọn ò mú àwọn èèyàn sọ́wọ́ lọ́mọ́. Ìwàásù wọn kò mú àwọn èèyàn lépa ọ̀run mọ́. Amẹ́ríkà ni wọ́n lépa. Jerusalem ní lépa. Kí ni àwọn pásítọ̀ náà lépa? Ibi táwọn náà lépa náà nìyẹn. Àlépa máa sàn. Kí ló ní tó ní bí ẹ? Kí lọ dà tó ní dálẹ̀? Kí lọ jẹ́ tí lè ní jẹ? Gbogbo táwọn àṣì yìí, náà táwọn àṣì yìí, asán ni ó. Asán ni. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín rèé. Irú ìwàásù wo ni ìwọ fẹ́ láti gbọ́ tó bá sùn pé ìṣẹ́jú 5 ló kù fún ọ láyé? Bẹ́ẹ̀ni wọ́n á níwájú ẹ̀ tó ń tí pìrìtì dọ́là. Tí ò ní bá etí ẹ̀ kò sọ pé nínú talk to me about heaven. Talk to me about heaven. Ó kù ìṣẹ́jú 5 máa kó láyé sọ̀rọ̀ dọ́là lórí fẹ́mi. Wọ́n pè mí sí church kan. Mo ṣe ní ẹnu ọ̀nà church mo fẹ́ wọlé báyìí. Mo bá bàbá àgbàlagbà kan lẹ́nu ọ̀nà àti mi ní lóde. Ó ní, "Pastor," ó ní, "Are you our guest speaker?" Mo ní, "Yes, by the grace of God, sir." Ah, ó ní àdàpọ̀ ní yes sir, thank you sir, amen sir. Ó ní ẹ wá o, ó ní ìwàásù ọ̀rọ̀ ọ̀dọ̀dá òrògbòdò ọlọ́tún súnmọ́ àwọn. Sẹ́gbẹ́ ìṣe wáyé, ẹ wá wàásù ọ̀rọ̀ fún wa ní o, ìjọba ọ̀run lèmi fẹ́ wọ ẹ wò orí mi, ẹ wò kí ewu. Ìmọ̀mà tí wọ́n kò láyé, àwọn pásítọ̀ wa ọ̀rọ̀ ayé ìgbé ń sọ ní gbogbo tá a dẹ̀bẹ̀ ní àti bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀dá láyé. Ọmọ ti dá gbogbo ọmọ mi ìlú Èkó ní ẹwà. Èmi náà ti retire over 20 years ago. Ìyàwó jẹ́ ní nǹkan kò ṣe ní owó wà. Owó wà lọ́wọ́ mi, onímọ́tò tó pọ̀, mo kọ́lé tó pọ̀, ṣùgbọ́n òun ló lọ́jọ́ tí mo gbogbo ẹ̀ lẹ̀. Lẹ́yìn ṣe wáyé, ẹ má sọ̀rọ̀ nǹkan ní o, ẹ sọ̀rọ̀ láti ọmọdé ọmọ ọmọ tí bàbá bá jẹ́ náà ní ẹ bàbá. Ẹ̀fẹ́ ti sú àwọn èèyàn, ẹ sọ̀tọ́, ẹ lọ sọ̀tọ́ fún wọn. Ẹ lọ sọ̀tọ́. Tí ó gbọ́dọ̀ jẹ́ ìtẹnumọ́ ní pẹpẹ. Ìtẹnumọ́ wọn pa kò gbọ́dọ̀ dá lórí àwọn kan ayé nìkan. Èyí lọ́wọ́ pàjù fún sẹ́yà sí òde òní. Oríire, àṣeyọrí, àlùyọ, ìbùkún, ìṣẹ́gun tó tiẹ̀ tó ní òkè gbogbo tá a dálẹ̀. Orí òkè láti gbàdúrà sílé ẹgbẹ́ tá à ní sọ̀rọ̀ gbàlà. Tá ń gbàdúrà sá, àdúrà sá, àdúrà sá. Àwọn tó wá sàdúrà yìí, wọ́n ń gbé bèrè ìgbésí ayé wọn. Tí ló ń jẹ wọ́n tó lòkè àdúrà? Ọkọ ọlọ́kọ lẹ́lòmíì gbà ó. Ẹlòmíì gbọ́ ọkọ ọlọ́kọ. Tí ìyáálé tó wà ní tí wọ́n lè jáde tó fi obìnrin tó gbọ́ ẹ̀sẹ̀ pé. Títà kò dé ọwọ́ àgbo orí òkè lọ. Ogun mẹ́ta ló wà láyé, ogun mẹ́ta. Ogun àkọ́kọ́ lógun èṣù. Ogun àjẹ́, ogun oṣó. Ọlọ́run ọgbọ̀n lọ́wọ́ ẹ̀ kọ́ bá ti jẹ́ kó jẹ̀bi wọn torí sùn lè ti jẹ̀bi. Ogun kejì tó burú jù, ológun àfọ́fà. Ogun ọlọ́mọlanke. Ògún wọ́n jẹ, ọ̀sà wọ́n jẹ, ológun burúkú ọmọ oríwọ̀, orógùn lè jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì ti joyè orógùn tó koríko gbígbóná, ẹlòmíì joyè síbí tó fojú kàtà. Ogun títẹ lòmíì ogun àfọ́fà ni. Wọ́n lọ sórí òkè, wọ́n gbàdúrà. Àwọn wòlíì ọ̀dẹ̀ sọ fún ọ pé kó ronú padà. Wọ́n àgbógun àsọ pé kó ronú padà. Owó yẹn gbà lọ́wọ́ ẹ̀. Tó owó tẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ ajẹjẹrẹ, ọ̀rọ̀ mẹ̀kánò, ọ̀rọ̀ sórí òkè. Ṣé ìyẹn wá gbà lọ́wọ́ ogun ayé? Ó lè gbà tọ́ọ̀bà ronú padà òde bọ́, tọ́ọ̀bà bọ́ lọ́wọ́ ẹ̀sìn òde bọ́ lọ́wọ́ àjẹ́. Gbogbo àwọn kan náà sọ yẹn, jẹ́ ká stop ẹ̀. Kò ní mímì. Inú Ọlọ́run ò dùn. Because we are not producing saints. We are not preparing people for heaven. We are not preparing them for the ephemeral things of this world. Things that will perish with the world. Ǹjẹ́ ọ̀sán pẹ̀lú ayé? Ẹ jẹ́ stop gbogbo yẹn, ìṣẹ́gun, ìtúsílẹ̀, agbára, ìgbéga, ìyanu, aya, ọkọ, ọmọ, ìlú òyìnbó, físà, gbogbo ẹ̀ yóò ṣe é ṣe, gbogbo ẹ̀ lọ́lọ́ kó ṣe. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ àkọ́kọ́ wájọba ọ̀run náà kì í ṣe torí ìyẹn ni Jésù ṣe kú. Ẹ lọ ka Mátíù orí 6, ẹsẹ̀ 24 to 34. Ó ní ẹ má ṣàgbé ní gbogbo nǹkan wọ̀nyí. Ó ní ẹ̀fì yẹn lẹ̀, Ọlọ́run mọ̀ pé ní ìdí gbogbo nǹkan yẹn. Yóò ṣe pé nígbà tí àsìkò bá tó ẹgbẹ́ eléyìí, èèyàn máa ń sọ nǹkan tó bá kàn ní. Nínú Jésù, èèyàn ó sọ nǹkan tó bá kàn ní. Nítòótọ́, olódodo lè má tètè là, ṣùgbọ́n tí Ọlọ́run bá pèsè ẹ̀ dé, ọ̀nà olódodo kò sẹ́ tó lè lọ́wọ́. What are you talking about?
Àwọn nípa ayé àgbàgbé ọ̀tún bá dáadáa nìyẹn náà. Báwo ló yí ọ pé ọjọ́ ọmọ Ọlọ́run kò sọ pé kò tó lòsì? Ọjọ́ ìrẹsì Ọlọ́run kò sọ di aláìníláárí. Tí ọba yẹ kí Ọlọ́run ní kọ̀ǹtró wúrà àti fàdákà, dandan ní kó pílẹ̀sì ayé ẹ̀. Èmi ò lè máa lépa báwọn èèyàn ṣe dọ́rùn kí wọ́n á bèrè kan lọ́wọ́ Ọlọ́run kọ́ mọ̀ ṣe. Wọ́n jẹ́ yẹn. Tá a bá máa múra àwọn èèyàn sílẹ̀ fún ìgbàsókè, tá a bá máa múra wọn fún ìjọba ọ̀run, gbogbo ìwàásù wọn gbọ́dọ̀ yí padà fún gbogbo àwọn tó sọ yìí. Ẹ̀yẹ ká stop theology náà, theology àti ẹ̀rìn grammar, gbogbo abracadabra, gbogbo jìbìtì wọn yẹn. Táwọn èèyàn kan máa ń kọ̀ pàṣẹ fún wa, lọ́kàn pàṣẹ lọ́kàn pàṣẹ lọ́kàn pàṣẹ wọ́n. Àwọn kúrò grammar kúrò kò ní sọ pé wọ́n sọ grammar o, ẹ máa sọ ṣùgbọ́n grammar kò ní mímì. Àwọn kúrò grammar kúrò grammar gbogbo jìbìtì wọn, ẹ stop ẹ, ẹ sọ̀rọ̀ fún àwọn èèyàn lédè tó yé wọn. Arúgbó pọ̀ lọ sọ́ọ̀tì àlòmí èkó ní àwọn sọ pààrà tàbí bí nǹkan ní nǹkan mi. Ṣé ẹ lè máa wà fowó kọ́ èkó ni? Èmi náà fowó kọ́ èkó, ṣùgbọ́n wọ́n ti máa sọ èkó, àyàfi bá dọ̀tà àwọn tí ò kọ́ Yorùbá. Fún ìgbà sí ìṣe báyìí, ìwà tó tẹ̀lé òní ìwà yẹn kò yí àwọn èèyàn tí wà fún ìlàjì ẹ̀wọ̀n ló ti sọ̀rọ̀. Nígbà tó ọ̀gbọ́n ti wí, ẹlòmíràn tó máa lò tó máa fọ phonetics ló tún máa lò phonetics. Because you are expert in English, you are now speaking phonetics and phonology. Are we in the English class? Ẹni tí wàásù bàtà bá fẹ́ pèsè àwọn èèyàn fún ọ̀run, ẹ jẹ́ fún wàásù ọ̀dà lórí wọ́n ìròyìn wà láti yí padà. Àlọ́ sí ìwàásù yìí. This must be your emphasis on the pulpit. Repentance and change. Yí padà. Máàkù orí 6 ẹsẹ̀ 12. Bíbélì wípé nígbà táwọn ọmọ ẹ̀yìn jáde lọ, wọ́n wàásù kí àwọn èèyàn kó lè ronú pìwàdà ní. Ìrònúpìwàdà ní wàásù Jésù. Mátíù orí 3 ẹsẹ̀ 2. Alósì wípé àkókò náà dé, ìjọba náà kù sí dẹ̀dẹ̀, ẹ ronúpìwàdà, ẹ sì gba ìrere gbọ́. The same thing pẹ̀lú ní Máàkù orí 1 ẹsẹ̀ 15, ẹ lọ wàásù ìrònúpìwàdà. Iṣẹ́ àwọn àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 19, ó ní nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà kí á lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Báwo èèyàn ò ṣe ní jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run jẹ́ nípa tí orúkọ ọlọ́sẹ̀ wọn ló wé ìyẹn ní kẹ́ ẹ nípa. Ẹ wàásù ìgbàgbọ́. Bẹ́ẹ̀ nìkan bá pọ̀ tí ọ̀gbà Jésù lọ́wọ́ náà ọ̀sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ dá sí. Ẹ wàásù ìgbàgbọ́ fáwọn èèyàn. Jésù nìkan ní ọ̀nà. Jésù ní òtítọ́. Jésù ní ìyè. Kò sí ẹnikẹ́ni tó lè lọ́dọ̀ Ọlọ́run, kò sí ẹnikẹ́ni tó lè wọ̀ jọba ọ̀run láì bàjẹ́ wọ́n bá gba Jésù. Ẹ emphasize Jésù fáwọn èèyàn. Jésù lọ́nà. Ẹ wàásù àtúnṣe. Ẹ jẹ́ káwọn èèyàn ṣàtúnṣe. Ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ara yín. Ayọ̀ aláyọ̀ tó yá dá padà. Owó olówó tó yá san fún o. Àjọ tó ọgbà tí wọn náà san àjọ lọ mọ́. Tájọ dàrú nítorí pé wọ́n gbàjọ ọ̀sán lọ mọ́. Ẹ lọ ọmọ bẹ́ẹ̀ ṣe yanjú ọ̀rọ̀ ara yín. Ẹ̀yin tẹ́ ẹ gbà wìn, ẹ gbà wìn ráìsì, ẹ gbà wìn ẹ̀wà, ẹ gbà wìn sẹ̀mó. Ẹ sanwó, ẹ tó lọ gbà wìn odidi ọmọ. Ẹ sanwó, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ yàwó àwìn. Tẹ́ ẹ sẹ́dá ìyàwó yín. Ẹ ní wọ̀jọba òun inú ọ̀nà lẹ́wọ̀ o. Ìdí ẹ̀ lé o. Ọlọ́sọ̀ fún lọ́jọ́ kan, ó ní lọ sọ tí mo bá di ayé nítorí pé tí bá tó di ọ̀run, wọ́n ti dídè lè pé kí ni mo di ayé tí kò tí ì san fún ẹ. Ẹ kíyèsára, ẹ wàásù àtúnṣe, kọ́kànlùkù sí àtúnṣe ọ̀nà rẹ̀. Gbogbo safety deals, gbogbo mẹ́ta tó da ọ̀rọ̀ nílẹ̀ pé ẹ tètè yanjú ẹ̀. Ẹ wàásù fáwọn èèyàn kan ṣàtúnṣe ọ̀nà wọn bá a ṣe lè múra wọn sílẹ̀ fún ìjọba ọ̀run rèé o. Ẹ sọ̀rọ̀ lórí ìbálàjà táwọn aráyé yanra wọn lódì, káyé bára wọn jà, káyé dúró bára wọn jà. Ẹ wàásù ìbálàjà. Ẹ jẹ́ kálàáfíà wà nínú ilé láàrin tọkọtaya, láàrin ọ̀rẹ́, láàrin ọmọ ọjọ́ àti pásítọ̀. Ẹ wàásù wà mímọ́. Ẹ wàásù wà mímọ́. Ẹjọ́ bẹ̀ látọ̀dọ̀ yín. Ẹ̀yin obìnrin ṣọ́ọ̀ṣì, ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ̀yin ọmọ pásítọ̀ obìnrin, ẹ máa wọ sáì aṣọ tí ó bá kákan mú yín.
Mímọ́ nínú ìwà mímọ́ lóde. Gbogbo àwọn brothers wa ní gẹrun gẹ̀kúgẹ̀, ẹ kìlọ̀ fún wọn. Ọ̀sẹ̀ tí ó gẹrun wèrè pàdé Jésù o, ẹ kìlọ̀ fún wọn. Gbogbo pọ́ǹkì, Tyson, Burkina Faso, Paris Wonder, Brother Johnson, Galaxy, Afro, Obama, Crazy Boy. Ẹni bá ń jẹ gbogbo lọ́dà àdábẹ́yẹ, ẹ̀ ní délé ṣe ń gbé o, wọ́n sọ o. Wọ́n sọ ọmọ Ọlọ́run ò ní sáì irun kankan. Do you understand that? Ẹ wàásù bàbàjẹ́, wàásù àmúṣe, ẹ wàásù wà ní mọ́, tani ó borí òkú Olúwa lọ? Tani ó ṣe àsìkò ní mímọ́ rẹ̀? Ọlọ́wọ́ mímọ́ má jẹ́ kí ẹnikẹ́ni ọkọ̀ owó ẹ̀ bàjẹ́ o. Àti aláya fọ́fọ́. Ẹ wàásù ìdájọ́. Ẹ rán àwọn èèyàn létí pé ìdájọ́ ń bẹ. Jóòbù orí 19 ẹsẹ̀ 29, ó ní ìdájọ́ máa ń bẹ. Pétérù orí 9 ẹsẹ̀ 27, ó ní a ti fi nílẹ̀ fún gbogbo èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn èyí ìdájọ́. Nígbà ẹ̀kọ́ ẹ̀tẹnumọ́ nìyẹn, ẹ bá fẹ́ mọ́ra àwọn ìṣẹ̀lẹ̀ fún ìgbàsókè. Ó jẹ́ ẹ̀kọ́ ẹ̀tẹnumọ́ nìyẹn, ẹ bá fẹ́ káwọn èèyàn wọ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ bá tẹnumọ́ ẹ̀yin kò lè wọlé. Ẹ̀yin kò lè wọlé. Báyọ̀ ẹgbẹ́ káwọn èèyàn láìsí yí, ọ̀run máa hẹ́ sí yí o. Ẹgbẹ́ káwọn èèyàn láìsí yí, káwọn ẹgbẹ́ ẹgbẹ́ ṣé mo ní ìrẹ́yìn ìṣẹ̀mó? Ẹ̀yin pásítọ̀ lórí ìṣẹ̀mó, lórí ẹ̀wà, táwọn ẹgbẹ́ wa, ẹ̀gbá ní sọ nípa mẹ́kọ̀ọ́, ẹ̀ ní dáta sáná fásáná, ẹ̀ dáta sáná fásáná, torí pé dáadáa gbà dáta sáná fásáná, àsáró òní dẹ́kun aró ṣe. Ẹ sọ̀tọ̀ o, asọ̀tọ̀ kálàbọ̀ kò, tá a ló kúkú rọ́, ẹ̀yin ọ̀nà ẹ sọ̀rọ̀ ọ̀gbà sókè, ọ̀pọ̀ làwọn sọ̀rọ̀. Gbogbo ojú mi yóò rí, àtàwọn tó kún lọ́kọ̀, àtàwọn tó. Ẹ sọ ọ̀pọ̀ ọ̀pọ̀ gẹ́gẹ́ tó ń pinná lánàá olú akutu kóòkù pápá iná pọmọ ìlú ọ̀dà gbùdùgbùdùgbùdù ọlọ́wọ́ òní rọ́bà ẹ̀ mọ́. Ẹ sọ fún wa lọ́jọ́ yóò tó pé káṣẹ̀lì sí Kristu ètò ìgbàjọba ẹ̀rọ wọn ló ti kú. Ikú apẹni ẹ̀ pè apẹni tí ń pele jẹ́gbẹ́ tí èlé amúnimọ́dá ẹ̀kú ìfúnlẹ̀lẹ̀ sí gbára ayé ìsàlú ọ̀run ọdẹ apádúdú papupa awọ̀lú dìgbì amúgbogbo ilé sọrí kọ́ agbọ́mọ̀tì àfojoojúmọ́ sàlejò ẹ̀rọ wọlé ti kú. Ẹ̀rọ wọlé tí o because ẹni àjọ sàmúdà wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọ tó ní o ní dọ̀là dá. Ẹ múra o, òun ẹ gbọ́dọ̀ lọ sí i. Ẹ lọ mọ tẹnu máa wọ̀rọ̀ yìí. Ẹ tẹnu mọ́, ẹ tẹnu mọ́, ẹ tẹnu mọ́. Ẹ lọ síbi gbogbo, ẹ lọ sọ́sìpìtì. Ẹ tẹ ẹni lónìí tí ń gbogbo tí ń gba abẹ́rẹ́, ó lè dọ̀dà ká sọ fún kú. Ẹ yẹ ẹ̀dá yẹ ẹ sọ̀rọ̀ Ọlọ́run kó tó lọ. Ẹ sọ̀rọ̀ ọ̀run rere fún àwọn èèyàn. Ó ní ẹ má ti jẹ́ kí ọkàn yín dàrú. Ẹgbẹ́ Ọlọ́run bọ̀, ẹgbà mi lọ́pẹ̀lú nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé lọ́wọ́ àbẹ́ bí ọ̀bá tí ẹ bá sọ fún yín, kọ́ lọ pèsè àìsílẹ̀ fún yín, tí bá lọ pèsè àìsílẹ̀ fún yín, èmi fúnra ara mi tó padà wá. Àmì lọ sọ́dọ̀ èmi ara mi dé ibi tí mo wà. Tí ẹ̀yin lè wà bẹ́ẹ̀ pẹ̀lú ìlú àlórí 40 ẹsẹ̀ 1 to 3. Ẹ sọ̀rọ̀ lọ́wọ́, ẹ sọ̀rọ̀ gan. Ẹ wọ́n àwọn èèyàn. Iná, iná orí ilé pẹ̀lú. Iná ọmọ rárá, iná ayé àsáfo. Gbèlè tàṣe iná ọ̀run. Iná tí ó jóni tọpọlọpọlọ tọpọlọpọlọ. Iná tí ó jóni wọnú òkun. Iná tí ó jóni wọnú ẹ̀dọ̀. Iná tí ò ṣe sáfún. Entrance lọ́wọ́ àsọ̀run àpáàdì kò sí exit o. Lọ́run àpáàdì kò sómi, kò sóúnjẹ, kò sáyọ̀, kò sí dùnú, kò sálàáfíà, kò sí jó, kò sóore, kò sí lù, kò sí siesta. Ó ní èkú owó wọ́n sì ń gòkè lọ. Lójoojúmọ́ lọ́sàn àti lóru, wọn ò sì ní sinmi, wọn ò ní sinmi, wọn ò ní sinmi, wọn ò ní sinmi, wọn ò ní sinmi. Bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ ti kú gbàgbá yìí, tó bá ti ṣe sọ́ọ̀tì bẹ̀ ọ̀tọ̀ pé ẹ̀wọ̀n ọ̀nà àwọn èèyàn yìí ló ń bẹ́ ọ̀run àpáàdì. Onídàbí orí náà ẹsẹ̀ tẹ̀lifí orí àwọn èèyàn wúlò ń dà sọ́run àpáàdì àti gbogbo orílẹ̀-èdè tó tàbí ọlọ́run. Ẹ̀wọ̀n àwọn èèyàn iṣẹ́ ìránṣẹ́ yín ra èèyàn sílẹ̀ fún ìjọba ọ̀run. Ẹ̀wọ̀n ọ̀nà wọn o. Ẹ̀wọ̀n àwọn èèyàn nípa ayérayé o. Ayérayé. Ayérayé o. Ayérayé Mọ̀gbà tí ó bẹ̀rẹ̀. Tọ́ba tẹ̀ ti bẹ̀rẹ̀ kò ló pé kí la fẹ́ fayérayé wé. Kò sí tá a fẹ́ fi wé nínú ayé. Ayérayé, ayérayé o, ayérayé o, ayérayé o, ayérayé o. Ọlọ́run sọ fún mi lọ́jọ́ kan, ó láǹ gbogbo àwọn èèyàn wà láyé, ó ní kò sẹ́ni tó sì lu ọjọ́ láyé. Ó ní ẹ́ ó ní kò sẹ́ni tó sì lu ọjọ́ kan. Ó torí pé calculation ayé àti tọ̀run yàtọ̀. Ó ní 1,000 years ayé ní one day lọ́run. Ọ̀dẹ̀ wà ní ìwé mọ́bẹ̀ 1,000 years ayé ní one day lọ́run. Ó ní mẹ̀kú sẹ́nà lọ́pẹ́ jù, ó ní kò lo one day, kò lo ọjọ́ kan láyé. Ó ní sẹ́sẹ́ ẹgbẹ́ tẹ̀wá sí rèé. Ó ní nígbà tó èèyàn bá kú, ibi ọba yọjú sí, nígbà tó bá lo 1,000 years dé bẹ́ẹ̀, yọ̀ọ̀sẹ̀ wá yọ̀ọ̀sẹ̀ rẹ ni wá kí pé ẹ̀ka àbọ̀ àná o. Nígbà bá lo 1,000 years bí ọba láǹdì sí, lọ́sẹ̀ rẹ ni kí ọba ẹ̀ka àbà ọba lọ jí ọ̀run àbá ẹ̀bá wà. Lẹ́yìn ìgbà tó lo 1,000 years tó wà kí ọ̀ká àbà olùkọ́ wọ gàù, olùkọ́ gbanámú, olùkọ́ dánù. Ẹ wọ́n máa fẹ́ ayé ayé o. Then ẹ wá lọ emphasize ibi ọmọ ẹ̀rẹ̀. Táwọn èèyàn mẹ́tẹ̀ tó kọ ṣọ́ọ̀ṣì, wọ́n máa jẹ́ sáà lásán, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ ní òní lọ́rùn sí mi. Ẹgbẹ́ àwọn ṣọ́ọ̀ṣì ní ọmọ ìgbà gbọ́dọ̀ lásán, níbi ẹsẹ̀ ìgbà Jésù lè ṣe ẹ̀ka sí lọ. Ọjọ́ sọ́lẹ̀ sọ́lẹ̀, ọmọ náà ti bàbá wà ní ẹ̀yìn ní sùkúù pàyàwọ̀ rí. Jọba ti pè wá láàárọ̀ mọ́tò láìka kókójì, ìkọ̀ọ̀kan ládàá orin lákọ̀. Wọ́n sọ pé Dáúdà Sólómọ̀, àní mo wá ẹ̀wọ̀n tàbùsẹ́ǹtì sórúkọ mo wá. Jẹ́jẹ́ láyé Johnson, mo wá ẹ̀wọ̀n tàbùsẹ́ǹtì sórúkọ mo wá. Ẹ̀fọ́ àwọn tá a láì kó jọ gẹ́gẹ́ bí ọmọ ìjọ, mo wá lásán ni wọ́n. Ìdá mẹ́wàá náà rí gbà lọ́wọ́ wọn, ọrẹ lásán ni wọ́n láwọn òwúlò. Wọ́n wúlò, orúkọ wọn wà nínú ìjọ, orúkọ wọn ò sí nínú ìwé ìyè, wọ́n yẹ kó ká wá lára. Nígbà wá ti sẹ́ ìránṣẹ́ tí ìpè bá dún dáàbà wá lọ, nígbà tí wọ́n bá kọ́ ẹ̀yìn àwọn èèyàn lọ tán, síbẹ̀ láti mọ bí èso tó fún wa ta ta jákulẹ̀. Nígbà tí àbákò èèyàn jọ tẹ́ lọ bí 1,000 tí ìpè tó tà ẹni mẹ́wàá tó mèjì ẹ̀fọ́. Sísẹ ìránṣẹ́ nìyẹn, tó mú bẹ́ẹ̀ kó ká wá lára ni, á bèèrè lọ́wọ́ DMD, ìránṣẹ́ ọlọ́pàá kò ní DMD. Wọ́n ní kí lọ́kọ́ lára jù láyé, wọ́n ní tó ká lára jù láyé ni kó wọ́n wọ̀ lọ́wọ́, kó wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́. Ẹ̀dì ìlú, Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Ọjọ́ ìwà lọ́wọ́ ọ̀run, ó sì kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé. Ẹgbẹ́ sókè, ọmọ ọ̀rọ̀ mi lọ́wọ́. Jẹ́ kí n lè ṣe sẹ́rẹ̀ sẹ́nà kí n gbọ́ bá àbọ̀ ọmọ ọ̀rọ̀ mi. Ọyọ ẹgbẹ́ òṣèlú ẹgbàdúrà. Ẹgbàdúrà, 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 ẹgbàdúrà. Mo fẹ́ wọ́n ká ọmọ ọ̀dọ́ nílé. Jésù Kristi Olúwa wa. Ọlọ́run dánú ẹ̀mí sí mi nínú ìfẹ́ tí mo nígbà náà ọ̀pọ̀lọpọ̀ wa náà sọ̀tà asán báyìí. À ń sọ̀tà asán. Àwọn sọ nípa in those days ní aláìgbàgbọ́ kan sọ̀rọ̀ lọ, á onígbà tí ìjọ ń jẹ́ ìjọ káì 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 ara mi dìde. Kí nìkan wá ń jẹ́ báyìí? Ẹ jẹ́ gbàdúrà Olódùmarè, iná ẹ̀mí, iná agbára, unstoppable fire, Olúwa dá padà sínú ayé lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Iná tí ò ṣe é dákọ̀, iná tí ò ṣe é lò. Gbàgbàgbàgbàgbàgbàgbàgbà. Jésù Olúwa wa. Yájọ́ kọrin lájú ẹ̀, ó ní àdúrà ní gbà mí Olúwa, gbà mí o Jésù, gbà mí Olúwa, gbà mí o Jésù, má jẹ́ kú tó gbogbo gbò. Gbà mí Olúwa, má jẹ́ kú tó gbogbo gbò. Gbà mí o Jésù. Gbà mí o Ògo àbáwáyé, ohun tó fi wá ṣe láyé, Olódùmarè má jẹ́ kú láì mọ tí mo wá ṣe láyé, ó ní wọ́n jẹ́ parí iṣẹ́ ìránṣẹ́ mi tó kù láyé. Ọ̀rọ̀ ẹgbẹ́ sọ fún ẹ̀ gbàgbàgbàgbà. Gbàdúrà, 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 gbàdúrà. Ẹ̀gbọ́n náà sọ̀rọ̀, sọ̀rọ̀ náà sọ̀rọ̀, Ọlọ́run sọ̀rọ̀ ṣàánú mi. Jésù Olúwa wa. Ẹ̀yin Ọlọ́run mínísítà kankan sí mi wípé àwọn tó wà bí tí wọ́n bẹ̀rẹ̀ dáadáa pọ̀, ẹsẹ̀ wọn ti yẹ̀. Ẹsẹ̀ tó jẹ̀ yẹn, àwọn mánéjì yòókù lọ. Àmánéjì lọ, afẹ́pọ̀ sípò. Ọlọ́run iná ìgbà náà dà. Where is the fire of those days? Mo rántí Olódùmarè. Ọlọ́run ògo tó sọnù, dápadà, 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 dápadà. Ògo tó sọnù. Ògo sọnù. Jésù Olúwa wa. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, wọ́n fẹ́ ká jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ gbàdúrà yìí. Ànántì yẹn, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká bèrè. Wọ́n kà nípa Wesley. Tí wọ́n sì bá tó lórí pẹpẹ báyìí lọ Wesley. Tọ́ba wà, tọ́ba dákọ̀ àjẹ́ nínú wàásù rẹ̀. Gbogbo àjẹ́ tó bá wà nínú congregation, gbogbo wọn yóò kà ní ti gbọ́ lẹ̀ gbàgbàgbàgbàgbàgbà. Gbogbo èèyàn yóò mọ̀ ní àjẹ́ tó wà ní ọ̀sán náà. Tí wọ́n sì bá dákọ̀ alágbèrè, gbogbo alágbèrè náà tó dàgbèrè nínú tó gbogbo tó ṣubú lé kàkàkàkàkà tó sì sáré dìde kàkàkàkàkà. Ànántí tiwa lónìí káyìí. Ànántí táwọn èèyàn kò yẹrẹ, kò yẹrẹ, kò yẹrẹ. Táàrí ní ìsìn wọn báyìí, ọ̀nà ìdájọ́ bá ti kò yà wọ àpájù kó lẹ̀ ṣe ní ṣubú. Àwọn tó ṣubú yẹn, kí ló ṣẹlẹ̀ láyé wọn? Ẹ̀jọ̀ ṣubú lásán ni. Àwọn fall under anointing, fall under anointing. See, if somebody falls under the anointing, will something not happen in his life? Agbàdúrà, anointing mo fẹ́ ká ẹ béèrè fún, anointing to break the sinner's heart. Anointing tí ó wà lórí ẹ̀rọ tí ọba wà sí báyìí, àwọn èèyàn máa sọ ẹkún. Àwọn tí wọ́n sì yàn láyé àtijọ́, àmọ́ wà fún omi orí sí títì báyìí, omi ọmọ ọmọ lójú àwọn akẹ́kọ̀ọ́ àwọn àṣọ ẹ̀ka àkàn so ó fẹ́lẹ́ ẹlẹ́sẹ̀ ló gbọ́ ẹ̀kún. That's how many people are wọ̀ wà converted. Ọlọ́wọ́ anointing tó bá convert àwọn èèyàn, anointing tí ó mú fún àwọn èèyàn wọn lówó yẹn, wọ́n wà dálúwẹ̀ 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 ọlọ́wọ́. Open your mouth and pray. Open your mouth and pray. Jésù Olúwa wa. Ẹ̀dájọ́ wọlé àjọ méjì. Ẹ kíyèsí láyé àtijọ́ 1980 lèmi gbàgbọ́, èmi bá ìgbàgbọ́ wọn bá láyé. Báwọn bá. Anybody tó bá wà converted, genuinely converted, immediately tó bá wà converted, tó bá born again báyìí, nínú ọbẹ̀rẹ̀. Persecution will automatically arise. Àti bí àwa náà ní. Irú ìgbàgbọ́ tí kò ní bí ní wọ́n gbà yẹn kò lẹ̀ sí kò sí mọ́. Ọwọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ náà pé olúwa tó ní òsè àti níbi ni máa ń seriously pẹ̀lú àwọn tó wà converted lọ́wọ́ nígbà tó ọ̀gbà tẹ̀yìn gbà. Ọ̀gbà tẹ̀yìn gbà. Ṣé ìgbàgbọ́ tí ọmọ Ìgbàgbọ́ tíyàwó gbà tí ò kóra mọ́ lẹ́yìn kò ní mú wàhálà dání. Are you getting me? Àkàngbà Jésù nípa ọmọ ṣe o. Olúwa o, ìgbàgbọ́ ọ̀gá mi o. Tínú ọ̀run fi ń dùn síjọ, tínú ọ̀run fi ń dùn sáwọn ìránṣẹ́ rẹ̀. Ọlọ́run náà padà kó wọn wá àdúrà. Ẹ gbàdúrà dáadáa. Ẹ gbàdúrà dáadáa. Ẹ gbàdúrà dáadáa. Jésù Olúwa wa. Hallelujah. 1985 ni mo kó wọn lọ. 1985 lọ́lọ́dún. Ṣùgbọ́n ìyá 2000 tó jẹ́ ìpè. Ìyá ìdílé tó jẹ́ ìpè yẹn nìyẹn. Gbàrà tí mo ti discover and what is the calling? Ìpè tẹ́lẹ̀ gbọ́ rẹ o, Ọlọ́run ní go and tell my people to come back to the Bible. Ìpè tẹ́lẹ̀ gbọ́ rẹ o, ohun tí mo gbọ́ rẹ o. Go and tell my people. Ni mo fi sọ church mi ní Back to the Bible Church. Go and tell my people to come back to the Bible. Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó oríṣiríṣi ìrànlọ́wọ́ kan nípa ìjọ. Láti ìgbà yẹn, mo tí màá kúlé lórí mọ́ wà lẹ́nu ẹ̀. Orí ilé lọ́ọ̀bì ọ̀kùnrin. Have you discovered your life purpose? Tí o ti mọ̀ díẹ̀, o ti mọ̀ tọ́lọ́ fẹ́ tó wá sí. Tọ́ ọ̀bá discover it. It is what you discover. It is when you discover that you recover. It is what you discover that you recover. If you don't discover it, you cannot recover. Are you getting my point? Àwọn afẹ́ gbàdúrà ẹ̀yọ̀ kan tó gbé báyìí. Kí n tó gbàdúrà yẹn, mo ní afẹ́ kan mo rántí ẹ̀. Ẹsẹ̀ kejì ẹ̀ mo fẹ́ kọ́. Mo fẹ́ kọ́ lọ́wọ́ kó fún ọ ní ìgboyà. Kó fún ọ kọ́ ọ lọ fún mi, kójú rẹ. Tọ́ ọ bá dé ilé, tọ́ ọ bá jà kọ́, wọ́n sọ pé nǹkan kan ṣẹlẹ̀ sí. Wọ́n sọ pé kò sí ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Bàtí ẹni wọ́n ṣe, wọ́n sá lọ ní. Kí ló tẹ̀sán fún mi? Ọ̀rọ̀ ojú ẹ̀ ojú ọ̀sẹ̀ wò. Olórí ẹ̀kọ́ ni ó ní. Ọ̀kan ní ìgboyà mi, ìgbàlà wa sókè. Òní ọ̀rọ̀ nínú ògo tí bàbá mi ló jẹ́. Èyí ló jẹ́ ayọ̀ fún mi, mo ń fọkàn ṣàṣẹ rẹ̀. Torí mo fẹ́ múra láti pàdé rẹ̀ nílé ògo. Mo fẹ́ láti múra pàdé rẹ̀ bí mo ṣe. Mo fẹ́ láti múra ìpàdé rẹ̀ lókè. Torí mo fẹ́ kí n dàbí rẹ̀, kí n máa ṣe ìfẹ́ rẹ̀. Torí mo fẹ́ múra láti pàdé rẹ̀ nílé ògo. Ọ̀rọ̀ náà. Ọlọ́run fún mi ní ìgboyà àti agbára. By the grace of God, kò bá dé gbọ̀ngàn, àwọn èèyàn wá ní wá. Àgbọ̀n ní náà ní ìjọba bá dúró gbọ̀ngàn, pé ọlọ́kadà, ọgbọ́dọ̀ pa ọmọ pẹ̀lú ọlá lọ lọ́wọ́ ọ̀pẹ ọ̀gán o. Àgbé ìrere wọnú ààfin gbọ́dọ̀ rí ọba nítorí ìrere ni. Tọ́ba bá ní sùn bá pè mí, pásítọ̀ kan pọ̀, wá gbàdúrà. Ntẹ́ ẹ bá ní, ẹ jẹ́ ká yọ ọmọ ìwọ. Ọjà mi lẹ́nu ló ní ẹ̀yìn èèyàn ọ̀dọ́ kò láti rí báyìí. Ẹ máa gbọ́. Àdó àwọn olùkọ́ fẹ́ gbà. Ìyẹn ẹlẹ́ja.
Tọ́ba tàkùn sí ń lọ ilé, tọ́ba kọjá lẹ́gbẹ̀ẹ́, ẹ̀jẹ̀ ó sì rùn lára ẹ̀. Bàbá ẹlẹ́ran, tọ́ba kò lójú ẹran tí ń lọ ilé, tọ́ba kọjá lẹ́gbẹ̀ẹ́ ní, ẹran ó sì rùn lára ẹ̀. Tẹ́nìkan bá ń ta sìgá, àti tọ́ba mu sìgá, tó mu sìgá mu lẹ tàbí ọtí gidi tí mu sìgá mu, tọ́ba kọjá lẹ́gbẹ̀ẹ́ ní, ọtí àti sìgá yóò sì rùn lára ẹ̀. Kí ló dé tẹ́yìn gbé Bíbélì kiri tí Bíbélì ò rùn lára yín? Ọgbàdúrà, ìgboyà, agbára máa lọ káàkiri. Ọ̀ ní ṣe ní kankan mọ́, ọ̀ Jésù ló lérò. You want to prepare people for heaven after you yourself have prepared. Ọlọ́run ìgboyà, agbára, ẹni ìpínlẹ̀ kan fi lè ọ̀nà Fúlàní dáná ọmọ ìtara sí ọ. Ọ̀sọ̀ fún ẹ̀sán àdáni sí èmi wọ́n tèmi wọ́n à ní dá lọ́nà. Ẹgbẹ́ 13 ẹgbẹgbẹ̀rún òkú bẹ́ẹ̀ láti kú sójú ọ̀nà. Dúdú táwọn ní iye àwọn èèyàn, iye àwọn tá a jọ ń lọ ṣá. Táwọn ní àwọn tá àwọn kọ́kọ́ ìlú tá a jọ ń lọ. Wọ́n ní àwọn kan gbọ́fà, wọ́n gbọ́fà lórí pẹpẹ. Wọ́n máa sọ tọ́wọ́ ní ọmọ sọ, ó sì máa ṣe tí ọlọ́pàá ọmọ ṣe ọfà ní ọ̀nà. Bí mo ṣe wà fún pẹpẹ yìí, ẹ̀rọ yẹn tó wà ní ètò ìpàdánwọ́. Do you know how many? Mo máa ń sáàbù pa àwọn mọ́tò ní wákàtí 7, wákàtí 8, láì wákàtí lóṣù tí náà mo máa dé ìgbà tó pè ní Ìgọ̀lọ̀. Mo tún máa ṣe program Ìgọ̀lọ̀, and that is Benin Republic. Nígbà wá dé ní ìròkò lẹ́sìn wà mú ọ̀nà kan lọ sí Ìgọ̀lọ̀ bọ́dà, ẹ kọjá bọ́dà. When you are doing the will of God, God will stand by you. Abeg, no fear, no fear, there's nothing to fear. Ọgbà agbára, ìgboyà, ẹ̀mí, kí n lè parí iṣẹ́, kí n lè parí iṣẹ́ tó lọ́nu. Kí n lè tó lọ́nu. Ọ̀sọ̀ pé, kí Jésù ọ̀sọ̀ pé, ó parí, ọjọ́ yẹn, yàwó bọ̀, yàwó bọ̀, yàwó bọ̀, olóńgbò lè mọ̀ bí ẹjọ́ náà bọ̀ ọmọ ọ̀dọ̀ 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 ọ̀dọ̀. Open your mouth and talk. Speak. Gbàdúrà. Pray. Pray. Agbára ìgbéga ìrísí ẹ̀mí mímọ́ oko ìfòròwọ́yà ọ̀rẹ́ sẹ́yìn ọlọ́run agbára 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 agbára. Jésù Olúwa wa, ẹ fẹ́ wà lọ́wọ́. Láti òní lọ, ẹ ò bá wàásù rere, ọkàn yóò ní balẹ̀. Ẹ̀mí tó lọ láti ilé dé ilé, ẹ̀mí tó sọ bá bá lé sọ bá lóko, ẹ̀mí tó kìlọ̀ fún gbogbo ènìyàn pé kí wọ́n tó dé ọ̀rọ̀ náà yín lọ. Bí ẹ ṣe ń sọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ ṣe ṣe ìránṣẹ́ náà nínú ìjọ, nínú ayé, lábúlé, níbikíbi, ẹ ò ní farapa. Ẹ̀mí Ọlọ́run ò ní dágbére fún yín o. Ẹ rà àánú gbà. Ọjọ́ tí ń pè bá fún àjọ tó lé. Ó lè kọ́ sílẹ̀. Jésù Olúwa